Àwọn bàbá wa ti dé. Mọ́ríyá Bàbíkọ̀. Wọ́n ní ká máa kí bàbá. Máa wọlé máa bàbá wá sílùú Ìwó. Ìwó gan náà ni bàbá. Sheikh Dr. Muhyiddin Ajani Bello, tí wọ́n mọ bàbá káàkiri àgbáyé, agbẹ́sìnga àtẹ́sìnṣe, oníwàásí àgbáyé. Bàbá ti dé àárín wá ń bí. Bàbá wàá ṣàdúrà fún mi. Bójú rí o sọ tiẹ̀ náà.
Kíní kan ti ń ṣẹlẹ̀ tẹ́mi ti ní tẹ́lẹ̀. Àwọn tó bí mi ni wọ́n bí wọ́n mi wá fi fún mi. Tí n bá sọ nǹkan yẹn, ẹ̀ ẹ́ rí i pé mo mọ tí mo ń sọ lóòótọ́ dájú. Nínú tí máa dùn yàn nu tí sì máa wú yàn lórí. Tẹ́ ni wọ́n sọ yín lóko kan àbí ẹ̀pẹ̀rẹ̀ yín lóko kan. Ẹnìkan ti wá ń jẹ́ ókọ ọ̀hún, ó ti wá ń jẹ dáadáa, ó sì ń jẹ́ dáadáa lórí ẹ̀. Inú yín ọmọ dùn.
Kẹsàn-án bá wọn dá. Bàbá wa ní ká sọ pé AlhamduliLlahi rabbil alamin.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọn ti dé àárín wa.
Náà wọ́n ní tí bàbá ń ṣe báyìí fún ọmọ tí bàbá ń ṣàdúrà fún àti màmá àti bàbá tí wọ́n ṣàdúrà fún lẹ́nu. Wọ́n ní Ọlọ́run ọba fún wa ní ọba gidi nílùú Ìwó. Wọ́n ní ọmọ tí bàbá àṣàdúrà fún àtọmọ tí màmá.
Nípa díẹ̀, wọ́n ní àwọn fẹ́ kí gómìnà kí wọ́n fi ara kó àdúrà.
Mo kí àwọn agbófinró, oníwèé ìròyìn, mo kí ọkùnrin, mo kí obìnrin. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ọjọ́ èní, torí pé tí èèyàn máa ń gbà ládùúà, kí èèyàn gbẹ̀yìn arúgbó ẹ̀. Ẹ̀yà tèmi ti papòdà, ó fẹ́ kò tí ì pẹ́ jù náà o, kò tí ì pẹ́ jù, ọdún bíi 9 péré ni, kò tí ì di 10. Bàbá mi wà láyé, sọ ẹ wọ́n ti béèrè yẹn lọ́wọ́ mi. Bàbá dẹ̀ ń wọ́n ṣe gbádùn o. Kábíyèsí, mo kí yín bàbá ológun, mo kí yín o, ẹ kú àtàárọ̀. Olórí náà mo kí yín o. Bó jẹ́ jẹ́ pé ní lockdown báyìí ní ìlú òkèèrè, inú mi dùn pé ẹ ti padà. Àdúrà tí èèyàn ń gbà ní kéèyàn gbẹ̀yìn arúgbó ẹ̀. Nítorí tí Ọlọ́run bá yọ̀ǹda, Ọlọ́run yọ̀ǹda fún èèyàn ni. Mo bá yín yọ̀, yẹ gbẹ̀yìn arúgbó yín. Ọ̀nà pọ̀ lóòótọ́, ṣùgbọ́n mo rí pé nǹkan tó ṣe pàtàkì là ń ṣe lénìí, mo mú láti wá. Ìyá èèyàn kú lẹ́ẹ̀mejì, ó dẹ̀ yẹ ká yẹ ìyá yẹn sí. Ayé yẹ ìyá, mo gbà pé Ọlọ́run á fún ìyá ní àlùjánnà fìdá. Torí pé wọ́n ní bí ẹ̀yìn èèyàn bá ṣe rí, bí ìdájọ́ bá ṣe máa rí fún èèyàn àti ilé ayé láti máa mọ̀. Tí gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn fi wá láti wá bá ń ṣe ayẹyẹ ìní, mo gbà pé Ọlọ́run ti dáríjì ìyá gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n bá wò ṣẹ̀. Ẹ̀yin ìyá ẹ̀ ní mọ̀ sí aburú, ẹ̀ pẹ́ lórí oyè yín. Gbogbo tẹ́ ẹ fẹ́ lọ́lọ́ àṣẹ fún yín. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìwó.
Ẹ kú àdúró tí o, Ọlọ́run máa dúró tì í o. Ẹ túbọ̀ máa kún wa lọ́wọ́. Ìjọba yín nìyí, ìjọba tí o ti pọ́dún 2, ẹ rí nǹkan kà o. Nǹkan tẹ́ ẹ rí fún bí ọdún 10, ẹ rí sí o. Ó mẹ́ pé Ọlọ́run gbàdúrà. Ẹ dúró tìjọba, ẹ máa fi àdúrà ràn wọ́n lọ gbogbo gbà. Mo wá kí gbogbo àwọn èèyàn wa tó wá látẹ̀kọ́, ẹ bá lé láyọ̀ o, ẹ ní pàdé àgbákò lọ́nà. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala mursalin.
سمعت بمحي الدين في حضرة الملا. سمعت بمحي الدين في حضرة الملا. ونوديت يا جيلاني ادخل الحضرة.
Òótọ́ ọ̀rọ̀ á sọ fúnra wa, ó lè kóró. Òun náà ni mo sọ pé làkàdí jìnnà kúnbẹ̀rẹ̀ àkà.
قد جئناكم بالحق.
Òdodo ọ̀rọ̀ la mú wá fúnra wa o.
ولكن أكثركم للحق كارهون.
Wàlákìn, Ọlọ́run ní ṣùgbọ́n o.
لكن أكثركم للحق كارهون.
Òdodo ọ̀rọ̀ tá a sọ fúnra wa yìí, Àlùkùránì wa ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, Àlùkùránì ò kì í sọ̀rọ̀ ẹnìkankan o. Ó wá ní wàlákìn.
أكثركم للحق
Ara gbogbo yín kò tọrọ. Àfi ká jọ sọ fúnra wa.
أنكرتم الحق.
A kí gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú dáadáa, ẹ sì parí pẹ̀lú dáadáa.
آمين.
Aburú kankan ò ní ṣẹlẹ̀ sí yín.
آمين.
Aburú kankan ò ní ṣẹlẹ̀ sí yín.
آمين.
Níjọ́ tá à ń ṣèrántí màmá wa Mágàjí, màmá Jagaban, bẹ́ẹ̀ ti jókòó lápò ọ̀tún mi, oníyàwó yín jókòó tì mí jọ́nà. Àwọn tó sọ àti ìwà tó wù ń bẹ̀ jọ́nà, ó jẹ́ ká mọ̀ yín lẹ́ni Ọlọ́run. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ayé ọmọ sọ. Mo sọ̀rọ̀ níbi olókùú kan tá a lọ níjẹta. Èèyàn ńlá ni, mo ló ti sàmì. Òun tó kú yìí ó ti sàmì. Ẹ wá já wa tó kù náà ká sàmì. Àwa sàmì àbáwò ní sàmì, ìtókù sọ́wọ́ tí a nù.
Sólàmì.
Àmì rẹ mo béèrè, sọ lámì àbí sọ lámì? Àmì yẹn ni ká máa sọ. Àwa ń bí lẹ́nìí. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba o, ẹ dákun. Gbogbo ẹ̀yin èèyàn ńláńlá, ẹnìkan kò sí ní ńlá. Inna akramakum indallahi atqakum. Ẹni ó bá bẹ̀rù Ọlọ́run láàrin gbogbo àtàwà ń bí oníkọ́mọ rẹ̀ lẹ́ni ńlá.
Òun ló ní ńlá jù. Ó lè má ra gàjókòó.
Nígbà tí èsì ilé rẹ̀ mo sùn lánàá, mi ò dẹ̀ ní wá sùn bẹ̀ lénìí. Ó sì dá mi lójú pé mi ò ní sùn bẹ̀ láíláí.
وتلك الأمثال نضربها للناس.
Ọlọ́ni wa ma yaqiluha.
وما يعقلها إلا العالمون.
Mo kí kábíyèsí Elégùṣì o. Adé ọ̀pẹ lórí o. Bàtà ó sì pẹ́ lẹ́sẹ̀.
Àmín.
Walakin.
ولكن أكثركم للحق كارهون.
Masha Allah.
ولكن أكثركم للحق كارهون.
Ara wa lè kó tọrọ ṣùgbọ́n a sọ fúnra wa. Lẹ́yìn náà, mo kí kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó. Bẹ́ẹ̀ bá pè ní kábíyèsí, ẹ bá ń pè ní ṣéèwù.
Wo pé kí ni mo rí lára Olúwo náà? Àwọn èèyàn ń sọ pé kí ni mo rí lára Olúwo. Ọ̀rọ̀ tó ń sọ níta ó máa ń sábà yàtọ̀.
Allah.
Ṣùgbọ́n tó o bá súnmọ́ dáadáa, ó mọ ibi tí bẹ̀rù Ọlọ́run wà lára rẹ̀.
Allahu Akbar.
Ó súnmọ́ dáadáa ná. Ká súnmọ́ ni làámọ̀ sí ẹni. Ọ̀nàrẹ́bù wa sọ̀bù tó yóò tó ṣe kinní fún Jagaban, ó pòwe lẹ́ẹ̀kan kò wá mọ̀ pé láàrin Yorùbá gidi lòún wà. Kò mọ̀ pé wọ́n èrí ipa ọkọ̀ọ̀kọ̀ júbà àwọn tí ń sọ̀rọ̀ náà.
Ìwó la wa.
Tó nípa báyìí, adúpẹ́ fọlọ́hún.
Alhamdulillah.
Kábíyèsí, bẹ́ẹ̀ tí ń bá a lọ ni ẹ máa bá a lọ. Ẹ̀rẹ́ ni tí ọba lọ́ta, wàláhì tàláì òrílẹ̀ ayé wa.
Allahu Akbar.
Wàláhì tí mo bá sálámà ní àsùnbà pé mo kírun àsùnbà tán, sálámù alaykum wa rahmatulahi, sálámù alaykum wa rahmatulahi, ibi ẹ̀mí mi ọkọ̀ lọ ni pé gbogbo ọ̀tá mi bọ́ bá yẹ pé wọ́n ń jẹ́ 100 lórí, sọ wọ́n di 200.
Àmín.
Nítorí pé àyàfi bẹ́ẹ̀, láì jẹ́ pé ọ̀tá ọ̀pọ̀ ayọ̀ ẹ̀yìn ò lè gbà. Ọ̀tá ní gbé ní débi tá a lérò pa á dé ibi tá a lérò pé wàhálà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀tá ló gbé Oyètọ́lá débi ó dé. Àti kábíyèsí wa àti gọ́fúnà wa, ẹ̀yin ìpínlẹ̀ Èkó, ẹ ṣoríire.
Anakumullah bàbá.
Alọ́lá anípò aláṣẹ gómìnà ni wá, kíní kan ni wá, sẹ́kírítòrí gọ́ọ̀mẹ̀ntì ni wá, aládé ìlú ibìkan ni wá.
Ìmáàmù ni wá.
Ẹ rí gbogbo ẹ̀ pátá a fi ń ṣe ìfira ẹni ṣẹ̀sín.
Allah.
Ẹ̀sìn ni o. Mo ń bá kábíyèsí kan sọ̀rọ̀. Mo ní kábíyèsí ẹgbẹ́ ẹ sọ fún ìyàwó yín pé ẹ gbọ́dọ̀ rókù. Oníjọ́ tí ìyàwó yín àbábúrò yín àbẹ́ nìkan ẹnìkan sá tí ó súnmọ́ yín dáadáa, ọwọ́ yín ni ó kù sí.
Lórí bẹ́ẹ̀dì.
Ọlọ́run ò ní síbẹ̀, ó sì ń bo ibi wọn kù sọ́wọ́ ẹnìkan náà ni.
لأمك أكون لو عرفت كثيرة.
Kábíyèsí Olúwo, etí Ọlọ́run ṣe fún yín tó jóore lónìí ni pé ẹ fi ọ̀rọ̀ wọn fi mí jọba, mọ̀ ń jọba, mọ̀ ń jáláṣẹ nínú ìlú, ẹ fi yẹn ṣe owó tẹ́ ẹ ní ẹ fi ṣe, ọlá tẹ́ ẹ ní ẹ fi ṣe, àṣẹ tẹ́ ẹ ní ẹ fi ṣe, ẹ wá rántí ìyá tó bí yín.
لأمك أكون.
Ìwọ ká kò ìwọ tí ń bẹ láàrin ìwọ pẹ̀lú ìyá ọlágbára púpọ̀.
لو عرفت كثيرة.
Tó o bá dé iwájú ìyá rẹ, tó o bá tẹ̀ báyìí tó ní Àkànbí èmi náà ló kí báwọn. Ah!
Na fẹ́lẹ́fẹ́lẹ́.
Báwo ni kí yín màmá? Báwo ni mo ṣe kí yín?
لأمك أكون.
Torí ọwọ́ ń tọ́ sọ yẹn tó bá gbé tọ́ rẹ̀ mì, ọ̀rọ̀ olúwẹ̀ dàrú.
لو عرفت كثيرة.
Mo gbọ́.
لأمك أكون.
Nígbà kù.
لأمك أكون.
Ìwọ ń bẹ tí ìyá tó bí ọ tó ní lórí rẹ tó o fi gbọdọ̀ tọ́jú ẹ̀. Ìrà àmúwàmúwà takùn bí dùwà ìwà sọ́dàkà. Ẹ kẹ́ àwọn òkú yín pẹ̀lú àdúrà àti sàrà. Àyèpá àmọ̀rántí ìyá àmọ̀rántí bàbá mi kọ́ wá lè po níjó kọ́ wá máa jó ijó ẹ̀sìn ló ń jó tí ó kàn wáyé.
جنتكم تحت أقدام أمهاتكم.
Gbogbo tó o fẹ́ jẹ́ ìgísẹ̀ ìyá rẹ ló wà. Tó bá gbé ẹsẹ̀ lé ó gbé lẹ́nu òun pẹ̀lú Ọlọ́run wọ́n jọ máa sọ̀rọ̀ kò sí tọkọ̀.
لأمك أكون. لأمك أكن.
Ẹ mọ̀ gbọ́.
لأمك أكن لو عرفت كثيرة.
Tó o bá mọ̀ dáadáa ìwọ̀ tí ń bẹ ìwọ̀ ẹ̀ la ilaha illallah. Àsìkò sí.
لأمك أكن.
Mọ̀ gbọ́.
لو علمت كثيرة.
Ìwọ̀ tó ń bẹ Sórí ìburú.
لو عرفت كثيرة.
Tó bá jẹ́ kó yí ọ pé ìyá rẹ lè sọ fún ọ pé ọ̀nà wo ló fẹ́ gbé gbà náà tó fi ń ṣe kọ́lùkọ́lù sí i.
لو عرفت كبيرة.
Ẹlòmíì ọ̀tọ́jú ìyá ẹ̀ tí ó fi wá ní pé ìyá náà kúrò láyé.
لو عرفت كثيرة.
Ọwọ́ rẹ̀ báwọn àfọ́ ọlọ́ báwọn ìmáàmù pé ẹ dákun ẹ máa ṣàdúrà fún wa, à ń gbìyànjú gbogbo ẹ̀ lọ́kẹ́ ṣe déédéé, wàláhì kò lè ṣe déédéé tó fi kú láyé.
لأمك حق.
Lè ó mẹ́ka kò.
لأمك حق لو عرفت كثيرة.
Ẹ jẹ́ ń fún alápèjúwe kan.
Náà.
Àwọn ló ń pariwo ń bẹ̀.
Ta ni ń pariwo? Akíyèmsí.
Bá a bá wo dáadáa,
Olúùlú.
mo kí ọ o ọmọ mi, mo kí ọ.
Wọ́n máa ń bàtà lẹ̀ o.
Ọ̀rọ̀ rẹ ò ní dàrú.
Àmín.
Amina.
Ẹ jẹ́ ń fi nǹkan kan ṣàpèjúwe fún wa.
Àṣetúlélà.
MC tó wọlé yìí, ṣé gómìnà ni?
Rárá.
Wọ́n gbọ́.
Rárá.
Kì í ṣe gómìnà.
Bẹ́ẹ̀ni.
Bóyá deputy governor ni.
Wọ́n á deputize.
Rárá.
Wọ́n gbọ́.
Wọ́n á deputize.
Rárá.
Ọba ìlú wo ni á jẹ?
Rárá o.
Ọba àlúùbọ lẹ́mc.
Rárá.
Ìmáàmù bo ni?
لأمك حق.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ wá ayé ẹ̀ sọ̀bù, ṣé ẹ fún MC ní ọ̀nàrẹ́bù kan lẹ́kọ̀ọ́ ni? Ẹ fún. Ọ̀pọ̀lọpọ̀ ló sì wọ bí tẹ́nìkan kan ọ̀dá mọ̀.
Wọ́n ti dé láriwo sọ.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ nìyẹn.
Tó lámì.
Tí wọ́n làmì.
Wàláhì, MC ọmọ tẹ́ ń wò yìí, gbogbo nítorí ire rẹ̀ ó fi kalẹ̀ látọwọ́ màmá yìí.
Allah.
Allahu Akbar.
Li'ummika haqqun.
Màmá rẹ̀ gbé jókòó, ó ṣàdúrà fún un lọ́sàn-án, ó nígbà wo mo ṣàdúrà fún ọ lọ́sàn-án ni, ó pè é nírọ̀lẹ́, ó ṣàdúrà fún ìgbà wo mo ṣàdúrà fún ọ nírọ̀lẹ́.
Li'ummika haqqun.
Ọjọ́ kú wá súnmọ́, màmá tó wá pèpè wá. Èkó yìí lè le, wàhálà lè wà lẹ́kọ̀ọ́, òun ní lè má wọ̀, ìwọ ò ní ṣe wàhálà, ntòsí lè bó ọkọ rẹ jí ò ní ṣẹlẹ̀ sí ọ.
Kò ní lè mọ́wọ́. Ee. Kò ní wàhálà. Allah.
Màmá wa ní tí mo bá lọ tán o, ọwọ́ tí mo fi lélẹ̀ fún ọ pé ọmọ ẹgbẹ́ yìí náà ni ọmọ ẹgbẹ́.
Wọ́n fàánú lẹ̀. Li'ummika haqqun.
Kọ̀ wá síbì kan táwọn ẹnìkan gbé sọ fún àánú ìdí àánú tí ò ní ṣe fún ọ.
Wallah.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní sọ lámì
Allah akbar. Àti pé sọ́ọ̀lá mi.
Tó lámì.
àti pé sọ lámì, sọ lámì
Li'ummika haqqun. Law arafta kathiratu.
lórí ìyá rẹ, ìwọ tó ní agbára ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Law arafta kathiratu.
Bàbá a máa bẹ ìyàwó ẹ̀ tó jẹ́ ìyá rẹ̀, ó lè máa bẹ pé dákun ọ̀gbọ́ dákun alájà, mo fi Ọlọ́run ọba àtànẹ́bì mo fi bẹ̀ ọ́, mo sì fi ọjọ́ wo ìwọ náà wo afàyàlùyà afàyàlùyà nítorí ọmọ ìyá.
Hey.
Tí ìyá bá rẹ́rìn tó ní afàyàlùyà, ṣé mo wá gbàgbé ni?
Allah akbar.
Mo gbàgbé kọ́rọ̀ ọmọ mo ṣe jẹ́ nù ni.
Li'ummika haqqun.
Ummika akun.
Law arafta kathiratu.
Tó bá jẹ́ pé ọ̀dà mà ìwọ̀ tí ń bẹ lórí ọ̀rọ̀ wọ pẹ̀lú ìyá rẹ̀ ó lágbára púpọ̀. Bí ìyá bá sọ pé ọ̀sán náà kò sọ́nà náà nù.
Kathiruka. Kò sọ́nà nu.
Bàbá lè pé ọ̀sán náà, mo kú jẹ́ pé kódà nù sẹ̀ríà. Àwa là máa ṣe ńlẹ̀ Yorùbá àtàwọn àyè míì náà pé bàbá lọ́lọ́mọ. Ń bo bàbá ti lọ́mọ. Bàbá ọlọ́mọ nù sẹ̀ríà, obìnrin ló ní nǹkan ẹ o.
Ọ̀nà wo? Bí bàbá lóyún rí.
Òun ló ní nǹkan ẹ o.
Li'ummika haqqun.
Obìnrin ló ní o. Ìwà ògbójú kan bẹ tá a máa ń lò nílẹ̀ Yorùbá. Ìgbẹ́ yẹ sọ fún kọ́ bá ń gbọ́ máa mi à.
Kò gbọ́ ọmọ wá bí.
Ó pé kọ́ ọbẹ̀ pé dákun torí Ọlọ́run tá a bá tiẹ̀ fẹ́ ra wa má dákun má jẹ́ ọmọ yìí má jẹ́ ó rìn dìn dákun yá tọ́jú ẹ̀, mo fẹ́ pẹ̀lú ẹ̀ tọ́jú ẹ̀, mi ò pé afẹ́ra wa mọ́, ṣùgbọ́n ká yá tọ́jú ẹ̀.
Yọ̀ǹda nǹkan fún mi. Li'ummika haqqun.
لو عرفت كثيرة.
Tá a bá wá wo ọ̀rọ̀ àwa ẹ̀dá.
كثيرك يا آسى لدي يسير.
Allahu Akbar.
كثيرك يا آسى
هذا لديها يسير.
Abá kábíyèsí dúpẹ́ pẹ́ gbẹ̀yìn màmá. Ẹ̀yin ti bọ́ ìwọ̀ kó lọ́rùn. Béèyàn darúgbó tí wọ́n fún jáde lórí ẹ̀, tí ìyá bá ń bẹ àbí
Ẹgúnlẹ̀ ayọ̀.
Ee,
bàbá ń bẹ, kó ṣe jẹ́jẹ́, kó ṣe jẹ́jẹ́.
ó léwu.
Ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ntọ́ máa ń ṣẹlẹ̀ láàrin èmi pẹ̀lú ọmọ mi kò máa rọrùn. Ọmọ rẹ wo, ọkùnrin ni àbóbìnrin? Ọlọ́kùnrin ni. Tọ́ Ọ̀yọ́ àpọ̀mọ náà wá, jẹ́ kí n rí. Ẹ bá pe ọmọ lọ, ọmọ bá dúró pẹ̀lú bàbá ẹ̀. Bàbá, ẹ mẹ́jọ ọmọ yín wá, kí lè ló ṣe?
Ẹ̀rọjọ́.
Òun lọ́wọ́ à ń sọ pé gàṣà òtún.
جزوتك مولودا وعلتك يافعا.
Ó ní wọ ọmọ yìí, èmi ni mo bí ọ.
جزاتك مولودا
Èmi ni mo bí ọ, àtọ̀ mi ni ó ń jẹ́ ìwọ tó dúró yìí.
وعلتك يافعا.
Mo sì tọ́jú rẹ̀, mo kọ́ ọ lẹ́kọ̀ọ́ gbogbo bí ọ̀tọ̀tọ̀ yẹ, mò ń gbèrò pé tó bá dẹ̀yìn ọ̀la ìwọ ni kò wá jókòó bí mo wà.
تؤلو بما أدنى إليك وتنعل.
Bí ọba yí ọ dáadáa nígbà tó wà ń kékeré.
تؤل بما أدنى إليك وتنال.
Allah, Allah,
إذا ليلة نابتك بالشكو لم أبيت.
ìdá lẹ́yìn rẹ̀ tún. Nígbà tó bá di lóru tó o bá bẹ̀rẹ̀ sí í dààmú wa, inú ní rún ọ ni, orí ní ń fọ́ ọ ni, á sì àní mà á sá máa wá lo oògùn oríṣiríṣi fún ọ pé ọ̀kan ọba mò ń bẹ̀, a sì ní sùn, à ń sáré lọ òkè, à ń sáré lọ ọlẹ̀.
Ànímọ̀.
Bí ìyá rẹ bá kọ̀ ọ́ tí ò rọrùn, èmi náà tún gbà ọ́, màá tún máa gbé ọ jónú ilé.
لشكواك إلا زائرة
Ah!
ولما بلغت السن والغاية الذي
Ọwọ́ àdàgbà tán, ìwọ ọmọ yìí ọwọ́ àdàgbà tán, ọ̀dàgbà tán tó tó àsìkò kí n máa jàǹfààní rẹ̀. Ẹ́ ẹ́
كأني أنا المتروك دونك بالذي
ọwá ń ṣe bí ẹni kó ọwá ń ṣe bí ẹni kó tiẹ̀ mọ̀ mí rí.
تركت بدوني وعيني تهمل.
Ẹ dákun, ẹ pariwo Ọlọ́run jàmá.
فلما بلغت السن والغاية الذي إليها
Ẹ pariwo Ọlọ́run jàmá. Mo ti sọ fún wa o, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé àwọn òkú kọ́ ni á ní wáàsí o. Òkú ti gbọ́ wáàsí tí ọgbọ́n wọn tẹ lọ.
مدى ما كنت فيك أؤمل.
Kábíyèsí ò gbọ́dọ̀ pé wájọ báyìí ká má mú àmì kan lọ lé.
جعلت جزائي، جعلت جزائي جلسة وفصاصة كأنك أنت المنيم المتفضل.
Jàlántà jẹ̀sáyì. N ò gbọ́.
فليتك إذ لم ترى حق أبوتي فعلت كما الجار المجاور يفعل.
Allahu Akbar. Allah. Ibi ó parí ọ̀rọ̀ rẹ̀ sí níwájú Ànábì Muhammad.
الله عليه وسلم.
Ó ní ìwọ ọmọ yìí ńgbà tọ́lá wá dé tí gbogbo òpó tẹ̀ ọ́ lọ́wọ́ tán, ẹlòmíì ọ̀nàrẹ́bù lásán ni ẹ ń fún.
Kò lè kúnlẹ̀ kí ìyá rẹ̀ mọ́.
Rárá rárá, kò lè kúnlẹ̀ kí ẹ mọ̀ bí wọ́n bá pé ayá àti ẹ̀sìn rí ọ láti ẹjọ́ ìyá ni ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀. Ebó ń lọ tọ́jú ẹ̀ tó fi mọ̀nà.
Náà.
Fọ́tò ya ń sọ fún wa ní ìsìn ni pé alahayatu faqa'atu fasọ̀wártu àlà qabla an tantafi.
Ọ̀pá
Kì í ṣe gbé agbé ìyá sínú sàárè làwọn àyà ń fọ́tò ilé.
làwa yà àwọn fọ́tò yìí.
Ẹ̀mí bó ti wulẹ̀ kógun tó ohun tí ó padà tán ni o, ṣùgbọ́n fasọ̀wártu àlà mo wá máa mà mo ya fọ́tò yìí, mo yára mi, mo wá fi hàn ọ́ qabla an tantafi, torí ìjọ tí wọn bá sí mọ́.
Wo fọ́tò mi o.
Kí ni ìwọ náà yà kalẹ̀ táyé ó wò lẹ́yìn rẹ?
Kí ni ìwọ náà yà? Tó bá fẹ́ yà, ìwọ náà yà.
Yá.
Yà tó bá fẹ́ yà ni mo sọ fún ẹ pé so ṣe kí ni yìí nánà.
Fọ́tò pépà kọ́ là ń sọ. So lámì láyé
Sọ lámì tó ṣe sàmì ilẹ̀ kó tó lọ.
tó o bá wá kú so lámì.
Tó o bá kú kọ́ ọ wá wò ó pé bóyá ọ́ lámì àbọ̀ ọ̀ lámì, àmì táwọn báwọn ìyá ń ṣe rí náà ló jẹ́ kábíyèsí ọ̀rántí.
Ìyá lámì látara ọmọ, Ọlọ́run jẹ́ kábíyèsí náà lámì látara ọmọ wọn.
Àmín.
Ẹ bá kábíyèsí sàmì dáadáa.
Amínà.
Àmín.
Ẹ bá kábíyèsí sàmì dáadáa.
Amínà.
Àmín.
Àwọn kan ń bínú pé kábíyèsí ọba wọn ṣẹ bọ. Inna ṣíraka.
La zulmun azim.
Lazulmun azimun.
Inna ṣíraka.
La zulmun azim.
Lazulmun azimun.
Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ kan ò wúwo níwájú èmi Ọlọ́run. Ẹni tó pa èèyàn 99
Sọ̀rọ̀ àní.
tó lọ rèé bá àáfàá tó jẹ́ àáfàá ńlá láàrin ìlú tó jólùmọ̀, ó ní mo ti ṣẹ lọ́hùn.
Pàmbẹ́ lọ́hùn.
Bá ń bẹ lọ́hùn kọ́ lọ́hùn ó forí jì mí.
Ó yọrí rù mí o.
Tó kí ló ṣe?
Kí ló ṣe?
Ó lóun pa àyàn ni.
Yóò tó mélòó?
Èèyàn mélòó lọ apá? Ó ní mo pa 99.
99, 99 èèyàn.
Ọlọ́run ò lè forí jì ọ́ o.
Àáfàá ní jáde ń bí.
Àáfàá ní ọ̀daràn ni ó.
Kórìí ibú rẹ lọ.
Jáde.
Wọ́n wà ní.
Tí ò ní dá.
Jáde bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ọmọ wájú ẹni tó wá ni.
Àwa mọ́déwájú Ọlọ́run ni.
Ọ wá ń lọ, ó sì padà. Àáfàá tó ní ọ jáde, ó sì pa.
Kó kúkú pọ́gọ́rùn-ún kan.
Kó o kúkú pa pé ó 100.
Ọ wá pa tán. Ah, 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 lágbájá ìlú àáfàá ló máa pa ìyà. Ó ní kí lè ń sọ yìí? Kí lè ń sọ yìí? Ó ní mo ní kó bá ń wá foríjì ni.
Ó sì lóun ò lè wá, bọ́lá ò lè forí jì mí.
Ó sì ní Ọlọ́run ò lè foríjì mi.
Ó jẹ́ ìjẹ̀yà àwọn pé.
Tọ́ ọ wá kú lọ́dún eléyìí, ọlọ́dọ̀ àfáà mi.
Náà.
Àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú làákàyè wọn. Tí a kéwú kéwú kọ́ ni à ń wá kiri láyé mọ́.
Tọ́wọ́ yé.
Làákàyè.
Ẹ̀kọ́ ni.
Nígbà Ọlọ́run gan yin ànábì níṣẹ́, ó ní mo fẹ́ kọ́ jíṣẹ́ mi bẹ̀tẹ̀ àìkímátì
Hikma wal
Wallahu
wal
mau'izati
izzati.
mau'izatul hasana.
al-hasana la bil ilm.
Kì í ṣe pé kò sọ̀rọ̀ yẹ, kò sọ̀rọ̀ ìmọ̀, kò sọ̀rọ̀ pé lágbájá kéwú. Tọ́ ọwọ́ àlọ́ọ̀dọ̀ àfáà mi, mo àdọ́dọ̀ àfáà mi.
Ustazu.
Bó o ní nǹkan báyìí báyìí báyìí, mo fẹ́ kẹ́ ẹ bá ń wá foríjì níwájú
Mo ti lẹ́sẹ̀.
Àwa apààyàn lọ́dún
Ọlọ́run.
Kódà mo pa sí òkan lánàá.
yìí o.
Kódà mo ní mo pa
Mo pa sí òkan lánàá. Èèyàn 99.
99. Mo jẹ́ àdọ́dọ̀ ṣé òkan lánàá lọ́ba ní ọkọ ní ọ̀sá foríjì fún mi rárá rárá rárá.
Tó pé kí n máa lọ.
Ìbàjẹ́ tí òfin ní sá foríjì fún mi, mo wá pa òun náà.
Mo bá kú bínú pa á.
Wọ́n ti wá pọ́gọ́rùn.
Ó sá ti 100 báyìí.
Ní kúkúrú àfà, 100 yẹn ló ń ti pa.
Ṣé wàá àforíjì àbí bò ní?
Ṣé ń bọ̀ wá ara foríjì wò ni?
Àforíjì ní lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ṣé bọ́lọ̀ ni?
Ọbọ̀lọ́hún ni ọba tí í ṣe ń tó fẹ́, tí í ṣe ń tó wù.
Wala yakhafu uqbaha.
Ó tí ì ṣe lọ́hùn, ó tí ì ṣe lọ́hùn rárá. Ntá àfáà sì ń wò ní pé kó lè bọ́ kú lọ́rùn ààrẹ.
Bẹ́ẹ̀ ni.
Fàáfàá tàná.
Pé ìyẹn ló ń pa séwù kan lánàá.
Sàjẹ̀ǹgbórídélé kì í ṣẹgbẹ́ sàjẹ̀ǹkúsógun.
Àáfàá wa jẹ́ ni Ọlọ́run.
Di
Ó wá ní ẹni tó lọ pa yìí, àwọn tó pa yìí, 100
Fọpọlọ sí.
Ó ti pọ́gọ́rùn kò tiẹ̀ jù bá ń lọ.
èèyàn kéré. Ọmọ tó ṣe wá lọ́nu gbó, wá lọ bẹ́ igi tí ewé ń bẹ lórí ẹ̀, kọ́ ọ han ewé orí ẹ̀ kúò, kọ́ wá gé òun náà ní làjì, kọ́ wá gbé lọ sí ojú ọjà.
Allah. Ojú ọjà
Ojú ọjà ni ó gbé lọ. Kọ́ gbẹ́ ilẹ̀ fún igi yẹn dáadáa, kó o rí mọ́lẹ̀ ńbẹ̀.
rí mọ́ bẹ́ẹ̀.
Tó o bá ti wá kásùn bá tán láràárọ̀, máa lọ yọjú ogi yẹn pẹ̀lú ògo Ọlọ́run.
Tọ́
Ńgbà tí a bá erósù kan, ewé Ọ̀yọ́ lórí igi wọn.
padà.
Tó bá ti yọ lórí igi wọn, ó ti rá foríjì.
Ọba rẹ ti forí jìn ọ́.
Forí jì ọ́.
Àfáà wí bẹ́ẹ̀ tán, ọba nítọ̀ ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín,
Èyí ò mórí délé.
Ẹ̀yin mọṣẹ́, ẹ mọṣẹ́,
ẹ̀yin mọ ọ̀nà téèyàn fi wá àforíjì.
ẹ mọṣẹ́ àfáà ṣe
Àfáà wí bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí pé òun náà jẹ́ kọ́ imam bilkis.
ló fi lè sọ.
Àfáà yẹn jẹ́ kọ́ imam, àfáà tó dúró déédéé, ó nímọ̀, ó sì dúró déédéé, kò jẹ haramu, kò jẹjẹkújẹ.
Máa gbàgbó kiri, máa gba ewúrẹ́ kiri, máa gba gbogbo ẹ̀ káàkiri.
Wọ́n gba màálù.
Ẹni a máa màálù pupa, wọ́n máa màálù funfun, wọ́n máa kí ló fẹ́ fi ṣe?
Àbá àti ń pa aláǹgbá kí ló dé?
Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe?
Wọ́n ló dá ni.
Ọ wá lọ gé yìí, ó ṣe bẹ́ẹ̀ bó ṣe ṣe. Àáfàá yìí wá ń wò pé tí kinní yìí bá ń pé bíi 20 ọjọ́ bọ̀,
Tí ò bá tí mọ rúwé.
ń ó fìlú ilẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ọba àti wálé sí sáìtì.
Ṣùgbọ́n àáfàá ń sọ pé ìwọ Ọlọ́run ló fi ọ̀rọ̀ yìí sí mi lẹ́nu.
Ìwọ ló
Ìwọ ló fi àṣẹ yìí sí mi lẹ́nu tí mo fi sọ. Ah, jẹ́ kí n rí àmì pé igi tí ó gbé lọ sí oríta, jẹ́ kó léwé lórí. Àáfàá náà wà ń bẹ̀rù olóògbé káwọn ọmọ yọjú wò láàárọ̀.
Ẹ lọ wò ó.
Ṣé kò tí ì.
Èyí ewé lórí.
أفأمنوا مكر الله.
Wàlá ya'manu makra Allahi illa
ولا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Ọlọ́ni ẹ má trust èmi Ọlọ́run, èmi ẹ̀ ṣe ní I trust. Ọlọ́ni wàlá ya'manu makra Allahi
إلا القوم الخاسرون.
ẹni ọba trust èmi Ọlọ́run yóò ṣòfò, torí wọ́n disappoint yẹ.
Àfáà náà ti wálé síta.
Àáfàá náà ti wábi tí ọ̀sán lọ sílẹ̀. Arákùnrin yìí wá ti ó di bí ijọ́ 25.
Àwọn ilé àti kẹrù lóru.
Ọwọ́ ayálé àfa akarakala kíní igi òun kò tí ì.
Tẹ́lẹ̀ rí o.
Èyí ewé o.
Kò tí ì.
Ó ní pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n sọ mo ní tọ́ ọ bá ti débẹ̀, tó bá ti déédéé oṣù kan, tọ́ ọ bá fi padà wá bá mi.
Alẹ́ ẹjọ́ náà làfáà ní ẹ̀yọ́ ọmọ òru ni ẹ fi máa kẹ́rù.
Wàlá ya'manu makra Allah.
ولا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Àwọn ẹni bẹ́ẹ̀ yẹn ṣe é jẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó ní sọ pé mo bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ó sì gbọ́. Ọ sọ àwọn nǹkan kankan mo lè kà yẹn lé.
Ẹnu rẹ̀ ó fi dọ́dọ̀ Ọlọ́run.
Ní àràmù.
Àwọn nǹkan kan bẹ̀ téèyàn á jẹ́ tó jẹ́ pé ọ gbọ́dọ̀ bọ́lọ̀ sọ̀rọ̀ kọ́ mọ̀ sí. Tọ́lá déhùn ló ṣe. Òde owó ni astajib lakum. Ọlọ́run ní yẹ. Kò ní yẹ, kò sì ní change ọ̀rọ̀ rẹ̀.
Àmọ́rú ẹnu wo ló fi wí?
Ẹ pè mí, wọ́n dà yín lóhùn. Ní yọ àwa mùsùlùmí lẹ́nu, àwọn èèyàn ṣe bí olòṣì pọ̀ nù wa ní bẹ́ẹ̀ láyé solòṣì. Àwa la kàn ń wò sí. Àwa la ń wò sí. Mo kó àwọn kiri yóò kan jọ nìbàdàn ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá.
Masha Allah.
Gbogbo wọn kiri yóò ní wọn, àwọn ni wọn wá bá mi o. So mo wá ń sọ fún wọn. Mo ní ẹ sọ pé bóyá ẹ fẹ́ jẹ́ èèyàn, ẹ fẹ́ ṣe kinní kan, ẹ sin lóhùn.
Fúnra wọn.
Ẹ sin lóhùn.
Àdúrà lè
Ẹ̀yin náà ti ẹ̀ sin lóhùn. Ẹ ń béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, ó ń dá yín lóhùn. Kí ni àpẹẹrẹ pé ń sìn?
Ẹ̀fọ́ náà ni tó fẹ́.
Ẹ fóun náà ní tó bá fẹ́ tọ́ ẹ bá ti fún un, mo ní mo fi Al-Qur'ani búra. Ẹ jẹ́rú èèyàn tẹ́ fẹ́ jẹ́.
Ẹ mọ́ lùlù àti wàásù lásán.
Ẹ ń ṣe ẹ̀mí, ẹ ṣe wàhálà lẹ́yìn gómìnà kìnìún kan, ẹ ṣe wàhálà lẹ́yìn ọ̀nàrẹ́bù kìnìún kan, ọ̀kan kan já sí kìnìún kan, ọ gbọ́dọ̀ já sí dáadáa. Ẹ sin lọ́hùn, ẹ sìn.
Wọ́n ṣàdúrà nìkan mọ́.
Fa abudni wa akimi salata li ntọ́lọ́ ń sọ fún Musa nù.
Lè
Jọ ẹrú sìn fún mi, kírun fún mi, kírun fún mi, torí pé wà akimi salata li dhikri. Ntí mo ní o kírun sí mi pé torí kí n lè bá a mọ̀ pọ̀ rántí mi. Àyìn náà pàpà láàárọ̀ kápẹ́ Olódùmarè o.
Mo jí sí Ọlọ́run láàárẹ̀ yìí.
Wà akimi salata Torí pé al-farqu bayna al-muslim wal-kafir
Lè dhikri. As-salatu.
شاء اتخذ إلى ربه سبيلا.
Ẹ jẹ́ àjọsìn fọlọ́run.
Ẹ jẹ́ á sin lọ́hùn. Ká tó pàdé ẹ̀.
Ọwọ́ ṣe déédéé ọjọ́ tí oṣù kan ó pé ọjọ́. Arákùnrin tí wàá múra pé tó a sùn lé àfa lálẹ́ yìí kí pípa rẹ̀ ó lè bá a rọrùn láàárọ̀ ọ̀la.
Ń lọ sùn ní náìtì nílé wọn.
Wọ́n á lọ jókòó síbẹ̀. Wọ́n dúró sídìí igi yẹn, oorun sì kún gbogbo wọn.
Ee.
Títají tí wọ́n tají dédé àsùnbà padà, igi ti rúwé lọ. La ilaha illallah.
إن هذه تذكرة
Ìrántí nìyí o.
فمن شاء اتخذ إلى ربه سبيلا.
Àáfàá tó wá ṣe bẹ́ẹ̀, wọ́n wá fẹ́ sọ di wàlíì Ọlọ́run. Ó lóun èsì wàlíì. Ó ní bóun bá fẹ́ pé ó kíní tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ló fi sí mi lẹ́nu, mo sì wí.
Mo kàn sọ́wọ́ ni.
Àwa tún di àáfàá náà wò. Bí ìyá rẹ̀ ọ̀bá rí kò lè jẹun.
Ee.
Bí ìyá rẹ̀ ọ̀bá rí iṣẹ́ kò lè jẹun.
Kò lè jẹun.
Ntọ́ bá sì ń tíya rẹ̀ bá ń jẹ lòun náà ọ jẹ.
Allah.
Wọ́n jọ ń kọwọ́ bọ̀wọ́ ni.
Allah.
Ìyá fi wá sọ fún un pé sórí tó ń bá kúrò láyé tán, ó lo ayé pẹ̀lú pé kò sí ní tó lè bá Ọlọ́run ọba rẹ sọ tí ò ní ṣe.
Ìyá rẹ̀. Áńgẹ́lì láwòrán ẹ̀dá àmàlọ́ bá ṣe wọ́n.
Jàmá, abẹ́ Ọlọ́run lérí àlámọ̀rí gbogbo wa. Ọlọ́run má jẹ́ á sì wí o.
Àmín.
Má jẹ́ á sì sọ o.
Àmín.
Má jẹ́ á sì rìn o. Má jẹ́ á sì fọwọ́ sí o.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìjọba, ẹ̀ ní sì fọwọ́ sí o.
Àmín.
Ẹ̀ ní sì wí o. Ẹ̀ ní sì fọwọ́ sí o.
Àmín.
Gbogbo ọ̀nà tẹ́ ń là kalẹ̀ fún ìjọba tẹ́ ń ṣe ẹ̀, Ọlọ́run ó jẹ́ ó rọrùn.
Àmín.
Bọ́bá wa rọrùn, Ọlọ́run má kó ìrọ̀rùn kó lé ẹ̀yin náà o.
Àmín.
Ọlọ́run jẹ́ kó rọrùn lé ẹ̀yin náà.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad. Kábíyèsí, gbogbo àwa jàmá lápapọ̀, àwọn súrà yìí ní sẹ́tẹ́ bá mi ṣe kí n tó jókòó.
Tọ́.
Mo sì bẹ̀ kábíyèsí pé bá a bá ti ń bí bá ti ń ju microphone ẹ̀, ìdí mọ́tò mi mọ̀ lọ, ẹ̀ ní bínú, ẹ̀ ní bínú, àní lè dúró, àní lè dúró. So nípa báyìí, kábíyèsí ó dìde, ẹ dìde nàró. Ẹ pè ṣé, ẹ pè ṣéwù, ẹ tún pè ṣéwù lẹ́ẹ̀kan sí i. Abẹ́ Ọlọ́run, ẹ̀yin olóyè kábíyèsí, ẹ jókòó.
Ẹ jókòó.
Ẹ jókòó. Èyí tá a fi yá dẹ́yìn olóyè mà láàrin bẹ́ẹ̀ nù, èèyàn tí yín lẹ́yà dìde fún.
Àbí?
Ọba wa tí ń jẹ́ Olúwo of Ìwó, Alhaji Abdulrasheed, òun ló dúró yìí. Iwájú Ọlọ́run lẹ ti dúró.
Allah.
Torí pé káwọlù ńlá
Fi afuwahi
nas.
Gbogbo bọ́rọ̀ ẹ̀dẹ́ ó ṣe jẹ́ lẹ́nu ọmọ ànábì Ádámà láti gbọ́. Ní a bá gbé lágbájá yìí ló ń ṣe lọ yí, àbùkù ni ó gbẹ̀yìn rẹ̀ ntọ́lọ́run ó ṣe. Ṣùgbọ́n bí a bá wá ń sọ fún èèyàn pé áá ẹ ti jẹ́ òyìnbó nìkan ní ọmọ ara rẹ lólóòótọ́, ayé ò rí bẹ́ẹ̀ yẹn, àà dúró sórí òótọ́, ẹ sàmìnú.
Ee, ẹ ti lámì.
Ẹ̀yin ti lámì ti yín nù. Kábíyèsí Olúwo, ó ti lámì, ó ti lámì. Gbogbo ọba alẹ́ Yorùbá wọ́n mọ irú àmì tiẹ̀, wọ́n mọ bí ẹgbẹ́ jọ ń jọ́ lọ́ba, wọ́n sì mọ bí tọ́rọ̀ wọ pẹ̀lú wọn ò gbé ní papọ̀. Àwọn ọjà pé ewúrẹ́ wọn jẹ kínní kan, wọn jẹ kínní kan di òòṣà, ìwọ sì gbó òòṣà yín, gbogbo ọlọ́rẹ̀ gbé sọnù. Ń bọ̀ yẹ pé ọmọ ìlú yìí náà ni ọ́, èmi ò lè wá kí wọ́n á gbó òòṣà wo sọnù, torí wọn mọ̀ bọ́yá ńlẹ́ pé ń fún yín lówó, ṣùgbọ́n ìwọ tó ọmọ pé kò kú fún yín lówó. Tọ̀ tọ̀ kúkúrú. Tó nípa báyìí.
Wọ́n láa fẹ́ kí bàbá wa àgbáyé bá wa jókòó kí gómìnà wa fi sọ̀rọ̀.
Ní ìsìn rárá nígbà tí ń bá ṣàdúrà.
Kó tó di pé wọ́n máa lọ. Tẹ bá ṣe tán náà là ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ àṣàdúrà.
Wọ́n ní
Torí ẹni tẹ bá ti fi máìkì lẹ̀ ilà sàyárọ̀.
wọ́n fẹ́ kí Àwọn gómìnà sọ̀rọ̀ lójú yín, bàbá.
Excellency, ẹ ní bínú o.
Á gbọ́rọ̀ yín.
Ẹ ní bínú o, ẹ ní bínú. Ẹjọ́ kan tí a pè é sí Ansarudeen, tá a jọ wá ṣe àdúrà bẹ̀rẹ̀ oní January
ọdún.
Ẹ wà ń bẹ̀ jọ náà, ẹ̀yin náà tètè sọ fún mi pé Ká má bínú o.
Ká má bínú.
Allahu akbar.
Ẹ̀yin náà yọ̀ǹda wa jẹ́ náà.
Al-jazā'u min jinsil 'amal.
Àtúntò lílà.
Ṣùgbọ́n lẹ́nìí, n ó dúró gbọ́ ọ̀rọ̀ Excellency.
Gẹ́gẹ́ bí àgbàlagbà.
Fẹ́ẹ̀lẹ́lá.
N ó dúró gbọ́rọ̀ Excellency nítorí pé wàláhì olóríire òun náà ni Excellency wa yìí.
Alhamdulillah.
Wàláhì tàláhì bíláhì lẹ́dí. Àwọn èèyàn máa ń wọ́ndà tí wọ́n bá wo ìhà tí mò ń kọ sáwọn ẹnì kọ̀ọ̀kan. Àwọn ó wo ìhà tí mò ń kọ sáwọn, wọ́n ó sì wá máa wo ìhà tí mò ń kọ sáwọn ẹnì kọ̀ọ̀kan. Nínú àwọn gómìnà olóríire tá a ní Nàìjíríà, Alhaji Isaac Oyetola, wọ́n jẹ́ kan bẹ̀.
Ìkan bàbá wa yìí.
Allahu akbar.
Ntọ́ bá jẹ mọ́fin, wọ́n máa ń fọ́lù ẹ̀. Èyí tó bá jẹ mọ́ ká fún aráàlú ní rọrùn, wọ́n ó ṣe bẹ́ẹ̀. Bí ó bá jẹ́rú gómìnà Oyètọ́lá, ẹ̀yìn Ọ̀ṣun ẹ̀ẹ̀rọ wàláì tàlà ẹ̀ẹ̀rọ.
Tọ́ bàbá wa kábíyèsí ti wà nínàró fún àdúrà tí bàbá fẹ́ ṣe fún wọn.
Wọ́n ní wọ́n máa fi nǹkan dí ẹnu. Nígbà tí wọ̀lú ààrẹ nìkan kó fi nǹkan kan dí ẹnu. Wọn ò dí mú, wọn ò dí ẹnu. Àti ìwùlá wa àti ìwùrọ̀súlà lọ́lọ́run sì wí, ẹ tẹ̀lé tọ́lọ́run, ẹ tẹ̀lé tànábì rẹ̀. Wàhúlù lẹ̀ amúrì mínkùn. Àwọn tó jẹ́ láṣẹ yín, ẹ tẹ̀lé tiwọn.
Ẹ tẹ̀lé wọn.
A gbọ́dọ̀ tẹ̀lé ṣe tí gómìnà bá sọ.
No stop sí wọn. Alákàrà rẹ̀ wà wàsó.
Gbogbo ẹ̀ tí ẹ̀ ní wọ́n rán náà.
Mo kódà mo rán kakí. Ọlọ́run ṣàánú.
Tọ́ kábíyèsí. Ọ̀rọ̀ yín ò ní dojúrú.
Amina. Àmín.
Ayé ò ní sú yín.
Amina.
Ntí múrí ayé sú ẹ̀dá, Ọlọ́run ní jẹ́ ọtọ́ sí yín.
Àmín.
Ẹ sa alámúnẹ̀sàrá.
Alam nashra.
Alámúnẹ̀sàrá yẹn láṣà. Kábíyèsí, ẹ fi sẹ́mi.
Aha.
Bàbá ń ṣàdúrà.
Ẹ fi sẹ́mi bá a bá ń ṣàdúrà.
Orúkọ ìyá làá
Ó kọ ìyá wa làá fi máa ń dàníyàn. Ó kọ ìyá ni ká fi dàníyàn.
Torí báwọn ìyá wa ni wọ́n mẹ́ni wọ́n bí wá fún.
Àwọn ni wọ́n mẹni tí ó lóyún. Àwọn wọ́n mẹni ó lóyún.
Lọ́mẹni tó bí a fún.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n máa fẹ́ ṣàṣìyàn tí wọ́n máa lọ dákọ̀ bàbá ọmọ bàbá rẹ̀. Ìyá lọ́mẹni ó bí a fún.
Ìyá ló mẹ́ni tó lọ́mọ.
Ah, nípa báyìí, ẹ máa dà níyẹn pẹ̀lú ọkọ̀ ìyá tó bí.
Allah.
Gbogbo àwa jàmá náà tá a wà ń bí báyìí. Irú ìjókòó tí kábíyèsí pè wá sílé ní.
Allah.
Ìjókòó láti wá àforíjì fáwọn òbí wọn níwájú Ọlọ́run. Káwa náà káwa máa tọrọ pé kọ́lọ́run ó foríjì àwa náà.
Àmín.
Kó sì foríjì kábíyèsí náà.
Àmín.
So nípa báyìí, ẹ máa bá kábíyèsí, ẹ máa bá dàníyàn.
Ẹ máa bá wọn dàníyàn.
Láàrin ẹ̀gún ṣáńgá nínú báàbù àyà tí ó ní ẹ̀gún, ó ní kábíyèsí wà o. Ọlọ́mọdé ogun ni o.
Àmín.
Ẹ bá mi sàmí ẹ̀ dáadáa.
Àmín.
Ẹ bá mi sàmí ẹ̀ dáadáa.
Àmín.
Àbí Ọlọ́run àfọ̀kànṣó rẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa dàníyàn, ẹ máa sọ tẹ̀ fẹ́ fọlọ́.
Tọ́.
Bismillahir Rahmanir Rahim.
ورفعنا لك ذكرك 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 ورفعنا لك ذكرك. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين.
Ẹ jókòó. The Excellency, our governor of state of Ọ̀ṣun.
The executive governor of the state of Osun.
Ẹ̀yin náà dìde nàró.
Masha Allah.
Bàbá gómìnà, ẹ̀yin náà dìde.
Ẹ bá mi fi làkárí jáàkùn. A fi sa àwọn asara suwar fil Qur'an.
Fi akhir al-Qur'an.
Gọ́fúnọ̀, ẹ̀ ní parẹ́ máyé lára.
Àmín.
Ẹ̀ ní parẹ́ máyé lára.
Àmín.
Ẹ̀ ní parẹ́ máyé lára.
Àmín.
Ẹ̀ sì ní sì sí.
Àmín.
Ẹ̀ ní sì sọ.
Àmín.
Ẹ̀ ní sì fọwọ́ sí.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àsìkò tẹ́ ń jẹ́ gọ́fúnà yìí, abẹ Ọlọ́run ọba, Ọlọ́run ò ní fi ara ní ẹnìkọ̀ọ̀kan gbogbo wa.
Àmín.
Ara ò sì ní ní ẹ̀yin náà.
Àmín.
Ilé yìí ò ní dàrú o.
Àmín.
Ilé yìí ò ní dàrú o.
Àmín.
Lójú yín, àwọn ọmọ yín ọ̀wá jò yín lọ.
Àmín.
Ọmọ yín ọmọ du pírẹsidẹ́ǹtì lójú ayé.
Àmín. Wọ́n sì wọlé.
Ó sì wọlé.
Àmín.
Ìbẹ́yìn ti wọlé gọ́fúnà.
Ẹ̀yẹ.
Èyí tẹ́ wá ń ṣe lọ́wọ́ yìí, Ọlọ́run ò ní fún alábòsí láàyè lọ́dọ̀ yín.
Àmín.
Kẹ́ ẹ fi ríbi sẹ́lẹ̀kejì.
Ọ̀tá ò ní jàre.
Ẹ sẹ́lẹ̀kejì. Ẹ sẹ́lẹ̀kejì. Ẹ ráwọn òṣìṣẹ́ yín, ẹ sá máa dùn wọ́n nú. Ẹ sẹ́lẹ̀kejì. Ẹni ọba wa gbẹ̀yìn lọ tí ò ṣe ti yín, ẹ má wo bí ọ̀rọ̀ rẹ̀ ọ̀bọ̀ sí.
Tọ́.
Yóò máa júwe sàtífíkẹ́ẹ̀tì rẹ̀ ni.
Kódà yóò tún kánsílọ̀ kò ní wọlé.
Nípa báyìí, Ọlọ́run ó sì náà dáadáa fún yín.
Àmín.
Ètò ti sí fún yín ò ní bàjẹ́.
Àmín.
Olórí àdúrà ni wá ní pé ẹ̀ní parẹ́ máyé lára.
Àmín.
Ẹ̀ní parẹ́ máyé lára.
Àmín.
Bismillah.
الرحمن الرحيم.
لقد
جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
ألم
فإن تولوا إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. فإن تولوا أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. فإن تولوا إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. فإن تولوا قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. فإن تولوا إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. فإن تولوا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب
تبت يدا سيصلى نارا
ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
فإن تولوا
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. فإن تولوا قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. فإن تولوا قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت
Ẹ wá jẹ́ àjọ, ẹ jẹ́ àjọ wo ọwọ́ ọ̀tún wa báyìí, ká fi kéyìn àti iná, ká fi bọ́jú. Bọ́ọ̀ bá lè fi bọ́jú, bọ́ọ̀ bá lè fi bọ́ ara rẹ lójú, fi bọ́ ojú ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ. Òun ò ní kọ́ tiẹ̀.
الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Má yọ nose mask.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Takbir! Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Like, I thank God for His mercies today and that I'm doing the Fidau prayer, which is a prayer to send to send my mother to paradise.
Of Dr. Howard Ibrahim. 10,000 naira. Ọlọ́run sábà ní sẹ́yìn lẹ́sẹ̀ dáadáa. Ẹ dákun tó bá tó kù sí torí tọ́lọ́run, ẹ jẹ́ ká dìde ká ṣe kánkà kan torí tọ́lọ́run.
It's called Fidau prayer.
Vice Chancellor, Fountain University, Òṣogbo, Osun State.
And I just want you to know that one thing I learned from this mom
Aha, wọ́n ní wọ́n ti lọ tọ̀.
is that what we call service to the nation, service to humanity. You don't have to look for a reward. When you do good deeds, it will always come back to you. Just to serve the nation, serve your people.
Jazakumullahu khairan. Ila al-amami insha Allah.
Even the same thing as my father. He served this land.
Vice Chancellor, Osun State University.
He was a very great man. And he served the land.
Alhaji Muslim Mutiu Akínlẹ́wà.
And he also, he was the first person to start the only and main football club, which is called Town Planning Babes.
Mo rò pé ṣé wọ́n wà ní àbí? Ó yẹ wá jíṣẹ́ kíákíá. Okay, wọ́n bọ̀ ni.
And he moved back to this side of the world, to this town.
Sọfíọ Wọ́n ti jíṣẹ́ owó àdúrà wọn.
Even though he was doing better, but because he wants to serve his land, he moved down here and served his people until he passed.
Sọfíọ Adéyẹmí àti sọ, àti sọ. Bàbá Akírí Àyìnlá.
I myself, I moved down from Canada
Ààrẹ Mùsùlùmí of Iwo land. Ọlọ́run sábà ní yọ̀ǹda
to come and serve my land. It's in the service of the land. I learned this from my parents.
Ọba ológun
And that's what I'm dishing out as a traditional ruler. I'm a public servant.
Alhaji Misbah Obi Ike àwọn náà ti débí.
I serve my people and I will continue serving them until God takes me away.
2,000 naira. Ẹ dákun, ẹ tó bá tún fẹ́ ṣe bẹ́ẹ̀ náà torí tọ́lọ́ torí ànábì.
So I pray today, I'm praying for this nation.
Èyí fi hàn pé ọlọ́jọ́ mọ̀ rí ọ̀gbẹ̀yìn gbogbo wa.
I'm praying for all the people who are serving in truth in this nation to make this nation a better place.
Ẹ bẹ́ẹ̀ bá pẹ̀lú ẹ tí ó pèdè báyìí yọ jẹ tọ́lọ̀ fún nígbà lò tó sì yàdá tó sì nítumọ̀ nínú ayé.
Thank you.
Ìní.